Káàbọ̀ sí DIYPT Parenting Tools Teenagers Series. So, lónìí a máa sọ̀rọ̀ nípa creative positive learning environment. Láti rí àyíká tó máa jẹ́ káwọn ọmọ wa kọ́ gbòòrò, kọ́ dàgbà, kọ́ ní ìmísí tó dáa. Báwọn ọmọ wa ṣe ń dàgbà sí, pàápàá jùlọ àwọn teenagers wa tó ṣe ń dàgbà sí nínú ọgbọ́n, ìmọ̀ àtòyè, wọ́n need láti feel valued nínú ìgbìyànjú àti ìtiraka wọn to take on adult roles and responsibilities. And ọ̀nà tó dáa jù tá a lè fi gbé irú ìlàkàkà yìí, tá a lè fi gbé lárugẹ, the best way to promote this is by gradually increasing their involvement in family decision making. Mo sọ, mo ṣe bí wọ́n ní ìdálù níṣèlú àti pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀ Òǹdáyé. Táwọn ọmọ wa tí wọ́n ṣe ń dàgbà sí, pàápàá jùlọ àwọn teenagers wa tí wọ́n ṣe ń gbìyànjú láti máa kó ipa gẹ́gẹ́ bí àgbàlagbà kékeré, taking the roles, taking the adult role and responsibility. Ó ṣe pàtàkì fún wa láti jẹ́ kó máa kópa nínú ìjíròrò tó jọmọ́ ìdílé wa gẹ́gẹ́ bí ẹbí, irrespective of bóyá bàbá, ìyá àtàwọn ọmọ, àbí ìyá àtàwọn ọmọ, àbí bàbá àtàwọn ọmọ. Lọ́nà kìíní, eléyìí máa ń promote unity, ó máa ń promote self-confidence, ó tún máa ń jẹ́ kó mọra wọn dáadáa. Ẹ̀yin á mọ̀, àwọn á mọ̀ yín. Ó máa ń foster good sibling relationship, ó máa ń foster good parent-teenager relationship tí wọ́n bá ń kópa, tẹ́ ẹ bá ń carry wọn along, tẹ́ ẹ kà wọ́n kún, tẹ́ ẹ jẹ́ kí ó yé wọn pé, "Ah, come and have your say, your say matters. Oh, what is your opinion on this topic or on this situation? What do you see to this? What do you think? How do you feel about this?" Carrying them along, it might really, really help. Ṣé ẹ mọ̀ pé life happens, even the most trivial, relatively trivial things, from the most relatively trivial things to more important things, trivial things like, "Ah, kí la máa jẹ o?" Àbí, "Ah, kí ni ká jẹ o?" Ah, eléyìí lè sọ pé, "Ah, ṣé lélẹ̀ ni, ah, mo fẹ́ jẹ rice." Ó dáa ká jẹ rice, ṣe bàbá la jẹ lánàá. Ọláwálé lè ní, ẹ ẹ o, ẹ jẹ́ ká jẹ sẹ̀mó. Ẹ ti ń fún wọn ní within that, for that situation, for that topic, ẹ ti draw ẹ̀ open sí wọn, ẹ ti jẹ́ kó lè voice opinion wọn. From something as trivial as that to something as important as, okay, ah, university wo ló fẹ́ attend? Ẹlòmíì lè lóun fẹ́ lọ sí, ẹlòmíì lè ní, mo rántí èmi àti àbúrò mi nígbà yẹn, Ifẹ̀ lèmi lọ. Àbúrò mi lọ sí UI. Èmi ní Ifẹ̀ lèmi fẹ́ lọ. Àbúrò mi lòun fẹ́ lọ sí UI. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So tó bá jẹ́ ibi tẹ́ ẹ fẹ́ lọ, òun tẹ́ ẹ fẹ́ kó lọ, Olúwa ṣeun. Tí ò bá kí n ṣe ibi tẹ́yin fẹ́ kó lọ, ah, well, ah, èmi rò pé bóyá kó lọ síbí báyìí o, pẹ̀lú ìdí. Ẹ dẹ̀ jọ máa reason, ẹ jọ máa compromise, ẹ dẹ̀ jọ máa come to an agreement. That is what family do. So, a ní láti rí i pé gẹ́gẹ́ bí òbí, kí wá kí í ṣe, a tún ní láti ṣọ́ra, kì í ṣe pé ká wá ju gbogbo ẹ̀ sílẹ̀ fún pé nǹkan tó bá ti ṣe náà ní in as much as tá a fẹ́ jẹ́ kó máa contribute, which they are entitled to Say. Ẹ̀yin lẹ ní final word on many issues, especially tó bá wà àwọn tó bá wà considered or of considerable risk. Tẹ̀ mọ́ pé àgbà ló yẹ kó take it, àgbàlagbà ló yẹ kó have the final word. Ẹ máa step in, ẹ máa ní, "Yes o, mo acknowledge the contribution ẹ, but in this situation and circumstances, I'm gonna have the final say." Kò ní síjà, ẹ ti carry wọn along ẹ, so wọ́n máa mọ̀ yín pé nǹkan tí ẹ̀ ń ṣe láàrin yẹn ni pé ẹ máa jẹ́ kí wọ́n mọ̀ pé, "Yes o, mo fún ẹ láàyè, ṣùgbọ́n tó bá ti ṣe débí yìí, níbí yìí o, níbi tá a dé yìí o, èmi ni, èmi lábẹnu gan, èmi ni mo láṣẹ láti sọ." That way wọ́n máa wọ́n sọ pé báwo mo ṣe máa sọ kí ni pé oníkálukú máa yé wọn. Wọ́n ti mọ̀ pé àwọn ò lè cross line bẹ́ẹ̀ yẹn. Òótọ́ ẹ gbà wọ́n láàyè, ṣùgbọ́n níbi tí ẹ gbà wọ́n láàyè dé, torí gẹ́gẹ́ bí ọmọ wa náà ṣì ni wọ́n, wọ́n dẹ̀ ṣì need the boundaries. Ojoojúmọ́ dẹ̀ ni wọ́n máa test gbogbo àwọn boundaries tí a bá fún wọn. So as òbí, ẹ má jùúlẹ̀ fún wọn pé ẹ ká mọ̀ sí ẹ bá mi step in. In as much as they carry wọn along, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin lẹ ní final say. Whatever contribution tí wọ́n bá make, ẹ máa rò ọjọ́ yìí náà máa bring a contribution tí náà to the table. Èyí tó bá yẹ kí ẹ jọ compromise, kẹ́ jọ disagree to agree or disagree to agree, ẹ jọ ṣe. But as the òbí, ẹ̀yin lẹ ní final say. Just to clarify that part. Then ẹ tún ní láti máa encourage àwọn teenagers wa gẹ́gẹ́ bí òbí in discussing family issues. Ẹ má fún nǹkan bọ̀ fún wọn, torí ẹni tó bá máa rí òbí yín, kí lè farapamọ́ fún sí? Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kó máa fi nǹkan bò fún yín, ẹ̀yin náà má máa fi nǹkan bò fún wọn, so that ẹ lè lẹ́nu láti sọ pé, "Ah ah, kò sí nǹkan tó mọ̀ nípa mi gẹ́gẹ́ bí ọmọ mi. Kí ló wá dé tí mi ò ní mọ̀ nǹkan kan nípa gẹ́gẹ́ bí òbí?" Nítorí pé kí ni, as parents, a ní láti live by example. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn, ẹ sọ pé, okay, ṣé wọ́n ti society kan tí mi ò tiẹ̀ rántí, mi ò rántí dáadáa, but wọ́n sọ pé, "Do as I say ni o, don't do as I do." But àwọn teenagers wa, do as you do ni o, torí nǹkan tí ẹ bá ṣe ni wọ́n wò wọ́n lọ́pọ̀ ìgbà. Wọn ò kì í fi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tẹ́tí sí nǹkan tá a bá sọ. Ṣùgbọ́n nǹkan tá a bá ṣe, àà, mo gbà pé mo ṣe sọ fún yín, wọ́n rí, wọ́n sì mọ̀. So tó já sí pé ẹni bá máa taṣọ ni, tọrùn ẹ̀ là á wò. So ẹ̀yin náà ní láti come clean, ní láti fi àpẹẹrẹ lílẹ̀ rere lélẹ̀ fún wọn kí wọ́n lè tẹ̀lé. Torí tí ẹ bá ń kọ́ wọn, tí wọ́n bá ń kó akitiyan, tí wọ́n bá ń participate, if they regularly take part in issues. Number one, nǹkan tó máa kọ́ wọn, nǹkan tẹ́ ẹ̀ ń kọ́ wọn láàrin ni good decision making. Ẹ ti ń kọ́ wọn ní life skill of making good decision. Apart from that, ẹ ti ń kọ́ wọn ní life skill of having good interpersonal relationship, because ká sọ pé fún àpẹẹrẹ sí, èmi, Ṣílé, Wálé, Ọpẹ́, ìdílé wa, òbí kan, ọmọ mẹ́ta, tí gbogbo wa bá jọ ń jíròrò, tí gbogbo wa bá jọ ń sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ pé a ti ń build, mo ti ń kọ́ wọn ní good personal decisions, making good personal decisions. Apart from that, interpersonal skills, how to relate with each other, how ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní better understanding of how other people think, of how other people reason, where they're coming from. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, which is wọ́n need as they grow up to become responsible adults. Then gẹ́gẹ́ bí òbí, èmi o, Bí àìtàlẹ̀ abiyamọ, ọmọ ní ká rà o, ọmọ ní ká rà. Báwo la ṣe lè ra ọmọ? Ọ̀nà tá a lè gbà rẹ ọmọ ní láti wà available to our teenagers. Ṣé rántí pé nígbà tí wọ́n wà ní kékeré, bá ṣe wà available fún wọn, ẹ jẹ́ ká wà available bẹ́ẹ̀ yẹn náà fún wọn as teenagers, because wọ́n need ẹ̀. Because as teenagers, àwọn gbogbo fúnra ara wọn, wọ́n ní different needs, wọ́n ní different problems. And the only way tá lè fi handle them, tá lè fi meet their needs and solve their problems is by paying attention and encouragement. Ṣé rí ká máa fún ọmọ wa ní attention, ká dẹ̀ máa fún wọn ní encouragement is a very powerful tool and a way tó lè jẹ́ káwọn ọmọ, that is all signaling to them that I approve nǹkan tí wọ́n ṣe, nǹkan tí wọ́n ṣe ó fún wa ní pleasure. Tó bá ti jẹ́ pé displeasure náà ni, ẹ mọ̀ pé ìwọ́n ní iṣu atẹnumọ́rọ̀ jóná. Apart from that, ẹ mọ̀ pé nǹkan téèyàn bá mójútó kò kì í bàjẹ́. So ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí òbí tá tó ní teenagers nílé, ẹ bá mi pay attention to them because as teenagers, like I said earlier, they may have different needs and problems, but paying attention and using encouragement is very powerful. I mean, it's a very powerful way of signaling your approval and pleasure or displeasure to anything that you're doing. And that is it showing them that you care, that you love them. Ẹ mọ̀ pé àwọn òbí adúláwọ̀, our expressive of our feelings, of our love and care towards the children. But you being there, you paying the attention, giving them the encouragement, being available and accessible, being there in the real sense of being there in the mind, soul, spirit and body. Ẹ lọ bá mi listen sí Òbí Òní Àná Ọ̀la. Ẹ máa ní a better understanding because ó máa wà important, ó wúlò gan. Ó dẹ̀ máa fún yín ní better explanation of nǹkan tí mò ń try láti get across in making sure that I create environment tó dọ́ṣọ̀, tó wà positive fáwọn ọmọ wa ní within the comfort of the home. Fún àpẹẹrẹ, tẹ́ bá rí teenager tó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ràn tó dùn mọ́ yín, ẹ jẹ́ kán mọ̀. Ẹ jẹ́ kán mọ̀, "Ah, ó dẹ̀ ṣe eléyìí dáadáa," ẹ jẹ́ kán mọ̀. Bẹ́ẹ̀ lè hug ẹ̀, torí àwọn ọmọ yẹn máa ní ẹ hug, wọ́n máa máa sá ni. Wọ́n ò ní fẹ́ kí ẹ hug àwọn. Ẹ nígbà wà kọ́ la gbé wọn ní kókó. Wọ́n máa máa sá ní, wọ́n ní fi irọ́ náà la dẹ̀ bá ń di. Ẹ lè fún ní high five, ẹ lè rẹ́rìn-ín sí i, ẹ lè shake ẹ̀, ẹ lè fọwọ́ ra lórí. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn because ọmọdé náà ni wọ́n. Ọmọdé ni wọ́n. Ẹ mọ̀, eléyìí máa jẹ́ kí wọ́n tó tún ṣe. Tó bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, ẹ lè take away their privileges. Wọ́n like privileges wọn. Wọ́n ti mọ̀ pé, ah, eléyìí, mi ò fẹ́ kó take privileges mi away. So nǹkan tẹ́ ẹ̀ ń ṣe láàárín yẹn ni pé ẹ tún emphasize, ẹ tún reinforce ẹ̀ pé behaviour yìí o, mo gbà tọwọ́ tẹsẹ̀ bí mo ṣe fẹ́ kó máa wùwà ni. Èyí tó bá dẹ̀ ṣe tẹ́ fún ní consequences, ẹ ń reinforce ẹ̀ pé àìṣe báyìí, èmi ò ní gba ilé nínú ilé wa o. A kì í ṣe báyìí gẹ́gẹ́ bí ọmọ mi, ò gbọdọ̀ wùwà báyìí o. Tóun náà dẹ̀ máa mọ̀. Ẹ fi ń tọ́ sọ́nà pé okay, right from wrong. Ó mọ right from wrong, but that is you emphasizing. That is you making it clearer. Ẹ mọ̀ pé ó ti dàgbà sí, ọgbọ́n ẹ̀ tí ó ti lékè sí, òye ẹ̀ ti lékè sí. Ẹ mọ̀, so ó tún máa tún fi yé pé à, nǹkan tí mo ṣe tí wọ́n yìn mí. Wọ́n ní yinni yinni kẹ́ni ó ṣe mí. À, òun ni màá máa ṣe. Nǹkan tó dẹ̀ ṣe tó tẹ́ sí, Àbó kábùkù sí tó jẹ́ pé bóyá ẹ ground ẹ̀ ní àbẹ́ take privileges ẹ̀, wọ́n tí wọ́n pé, "Ah, mi ò ní fẹ́ lọ bẹ̀." Ta ni ò fẹ́ goodies? Ta ni ò like owó exclusive? So gẹ́gẹ́ bí òbí, nǹkan tí mò ń sọ ni pé ẹ jẹ́ ká value àwọn teenagers wa as they are striving to take up adult roles and responsibilities. Ẹ jẹ́ ká involve àwọn teenagers wa in decision making in the home, from the trivial ones to the important ones. Ẹ jẹ́ ká carry wọn along. Ẹ jẹ́ ká encourage our teenagers to take regular parts in discussing family issues. Ẹ má jẹ́ ká hide anything from them, because tẹ́ ẹ bá jẹ́ kó mọ̀ pé, ah, fún àpẹẹrẹ, ah, ẹ sílé, iye báyìí ni, iye báyìí ni mò ń retí ń ta o. Bóyá ẹ fẹ́ kí ẹ ra bàtà kan fún, ẹ ṣáà mọ̀ àwọn bàtà, bóyá owó tó ń wọlé fún yín lọ́sẹ̀, bóyá owó oṣù 3 ẹ tó máa ṣàjọkẹ́ tó lè ra bàtà yẹn, ẹ má fara pamọ́ fún un. Ẹ jẹ́ kó mọ̀. Ẹ lè sọ kó lè ní à, òkè ó lè ní nínú méjì ló lè ní mo máa dúró tówó yẹn fi máa pé tẹ fi máa ṣàjọ láàárín oṣù kan, tàbí kó ní pé, à, ṣé bàtà ni, à, ṣe bí wọ́n ní mí, ṣe bí bàtà ni, ẹ jẹ́ ara èyí tí ò wọ́n tó. Ẹ ti fi choice sílẹ̀ fúnra rẹ̀ ló máa wá decide. Kì í ṣe pé tí ò ní mọ̀ táwa máa rò pé, à, gbogbo ẹgbẹ́ mi wọ bàtà, mi ò wá wọ bàtà, tí wọ́n ní máa fi ní sí yẹn bẹ́ẹ̀. Mo kò fi ṣàpẹẹrẹ ni. So ẹ má jẹ́ ká fara pamọ́ fún wọn, especially when it comes to, I think a ceiling. Anyway, ṣá mo máa sọ̀rọ̀ nípa yẹn another topic on them handling money and things like that. I think, yeah, emergency máa sọ ní another topic entirely. So ẹ jẹ́ kó wà involved in decision making. That way, ẹ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe láàárín yẹn ní pé ẹ̀ ń kọ́ wọn to make good personal decisions and as well as them having better interpersonal skills. Even láàárín ẹ̀yin àtàwọn ọmọ ní, láàárín àwọn ọmọ síra wọn, tó dẹ̀ máa wúlò fún wọn later on in life. And gẹ́gẹ́ bí òbí fáwọn ọmọ wa, ẹ jẹ́ ká wà available fún wọn. Ẹ jẹ́ ká wà there in the real sense of being there. Ẹ dẹ̀ jẹ́ ká acknowledge the fact pé as teenagers, wọ́n máa ní different needs at different points in time. Wọ́n máa face different problems and challenges at different points in time. But tá a bá ti ń wà ńbẹ̀ fún wọn, tá à ń pay attention fún wọn sí wọn, tá à ń encourage wọn bó ti tó àti bó ti yẹ, whatever challenges, whatever needs tó need, a máa lè mójútó kó tó di pé máa fi jí wọn. Tó ṣe àwọn kó sọ pé àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán kó tó máa gbẹbọ. Tẹ́ bá ti wà bẹ́ẹ̀ yín náà, ẹ ti ṣàkíyèsí, ẹ ti máa tètè bá a mójútó. Òun ò ní fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sá, tètè wá máa sọ fún yín, wọ́n máa fi tó yín létí. Torí tẹ́ bá wà ńbẹ̀ fún wọn, which is lacking these days, most parents are not there, but tẹ́ bá wà ńbẹ̀ fún wọn, half of the wàhálà tó ń kojú àwùjọ wa lénìí àní ní. But nígbà tí bàbá ti sán lọ, tí ìyá ti faṣẹ́ yọ, tó fa àwọn ọmọ lẹ̀, wọ́n máa ṣe bó ṣe wù wọ́n. Tí èèyàn bá fi wèrè lẹ̀ kó sin òkú yẹ, ó lè yá jẹ, ó lè sún náà. Ẹ bá mi mójútó àárín yẹn, ṣé bọ́. So ẹ tètè ká máa yìn wọ́n lóòrèkóòrè torí wọ́n ní yìnyín kẹ́ni ṣe bí. So tip wa fún èní kò jù báyìí lọ. Till some other time when I come your way again with other useful practical tips. A kú ètò.